Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ màmá a máa wá táyì fáwọn náà, àwọn náà sì máa perform, but wọ́n ṣe sùúrù Fatoba òtútù bọ́ọ̀lù.
Because àwọn ṣòkòtò bírò náà pẹ̀ ní àyè pẹ̀lú ṣùgbọ́n.
Ìyá mi yèyé mẹ́ṣọ́ ọmọọba lérèkó. Mo kí yín o pẹ̀lú gbogbo àwọn ọ̀rẹ́ yín àtàwọn èèyàn yín tẹ́ ẹ jọ wá, ojú òní tì yín.
Ojú kejì náà lé.
Ojú kì í ti eégún lábẹ́ aṣọ. Kábíyèsí aláyélúwà ọba Gbádéwọ̀lú Ògúntìmẹ́yìn, àrólé Ògúntìmẹ́yìn wà.
Ọlọ́run. Finest king.
Kábíyèsí tó gentle, tó humble.
Ó ti pẹ́.
No be today, ẹ kú kalẹ̀.
Bàbá gentle gan.
Mo kí màmá wa yìí pé wọ́n kú kalẹ̀, Alhaja Fausat, ìyá olóúnjẹ, all the way from London, United Kingdom. Ìyá olóúnjẹ ní London, ìyá Àsìlá.
Pẹ̀lú àwọn ọ̀rọ̀dà fáwọn ọmọ náà.
Ìyá Ìsìlá olóúnjẹ ní London. I want to formally and officially welcome my brother and friend, Ọ̀túnba Abiola Ajibike, Lúbúlúbú ojú ọlọ.
Lóbólóbó náà.
Ọ̀yọ́mọláàfin òjò pàṣẹ gẹ̀rẹ̀ má dẹ̀ ọmọ Àtìbà ọ̀gá apá.
Ọ̀gá Yusuf olóòtú.
Ẹ jọ bẹ̀rẹ̀ wa Káàdì Adébáyọ̀, màmá ń pè é kẹ́ ẹ wá ń bí ké Káàdì Adébáyọ̀, ẹ wá síbí.
Àlùbáríkà kéè.
Lúbúlúbú ojú ọlọ, ọ̀gá apá, ọ̀gá olóòtú, ọ̀gá àpèkẹ́ ajóbàtà.
Òun náà ti ó ti produce àwọn èèyàn.
Làtúrè.
Latif Adédìméjì.
Kéwù.
Ọ̀gá Káyọ̀dé Adébáyọ̀, ọ̀túnba lúbúlúbú ojú ọlọ.
Bákan náà,
Yeah, my very good friend and brother is here. Alhaji Abdulateef Adedimeji. Alhaji Abdulateef Remi Remido Adedimeji.
Rèmí Rèmí dò.
Ìyá Péjú. Àti o.
You're highly welcome.
All right, a fẹ́ lọ sórí launching proper nìyẹn. Ẹ jọ̀ọ́, afẹ́kẹ̀mí tẹríba fún ẹ̀mí tẹ́ bá ti ya fọ́tò yìí tán. Sáré lọ síbi
Ohun tá a wá ṣe gangan òun ni.
Gangan nìyẹn.
Aláṣẹ Royal Park.
Small but mighty.
Ọ̀kadà tó ń fa rélùwé.
Ìròyìn ọmú tó ń jẹ màálù.
Alhaji Ọlátúndé Adékọ̀yà. Bákan náà, ìyá wa Alhaja mọ̀ pé olórí ìyá ọjà onígèlè gbogbo Lagos State. Adédìméjì. This guy is gifted. This guy is gifted. He's humble, he's friendly. This guy is loaded, he's talented. This guy is humble to a fault.
Ìyá Péjú lè rí yẹn. Ìyá Péjú. Ìyá Péjú ó ń kíyè eréko.
Abdulateef.
Ìyá Péjú.
Abdulateef.
Ó kíyè eréko. Ó ti wà ọ́ mú jù. Wà á rí ilé ọkọ gbé o.
Sister Risky ni bó ṣe wà yẹn. Sister Risky.
Risky.
God bless you, my brother.
Àwọn mákẹ́tà náà ti wà nílé.
Mo kí aláṣẹ àtolùdásílẹ̀ Olasco Films, wọ́n ní wọ́n wà ní Alhaji Abdulhakeem ọmọ Balógun Dòdò ń dáwà.
Ayin.
Wọ́n ní wọ́n wà ń bí.
Ọwọ́ àǹbí bákan náà corporate.
Tẹ́ ẹ bá dẹ̀ ti rí Olasco, ẹ máa rí Toy Max. Tẹ́ ẹ bá rí Toy Max, ẹ máa rí Abdulrazak Abdullahi Bami, aláṣẹ Corporate Pictures.
Corporate náà wà bí. Sọ́ńtàbù náà wà bí.
Afeez Eniola oníwọ̀n tó wà nínú
Onílé eré ọmọjọ Ibo.
Onílé fíìmù kan nìyẹn.
Esther. Olórí Àfíìsì Ẹniọlá. Tábà ti ní Tábà ti rọ́kọ, á rí ìyàwó.
Àbúrò mi dáadáa. Ìyá Àpéjú.
Ìyá Péjú. Fàlíwèrè pé wọlé kẹ́lẹ́. Fàlíwèrè pé wọlé kẹ́lẹ́.
God bless you.
Ẹ jọ̀ọ́, no time to check time. Train, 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 train.
Àwọn ọmọ akéré náà èyí bá wọ́n ní sọ̀rọ̀ nínú wọ́n láyé wá. Wọ́n ní bá wọ́n dà lọ.
Ìbọ̀lọ́wọ́ ọba dákẹ́dájọ́. Ìbàlọ́wọ́ ọlọ́wọ́ ọba o, ìbàlọ́wọ́ ọlọ́wọ́ ọba. Adákẹ́dájọ́ bàbá lókè. Sílẹ̀ àlọ́ wọn jùbà fọ́lọ́hún. Ẹni ní sásọ̀dẹ̀ òkúlẹ̀ wà gbogbo. On the 20th of April 2025, Easter Sunday, ara mi. Abẹni 10 degree Event Center ní Kẹjà lórí Phillips lọ́rẹ̀ fún. Ìyá wa ló pè wá ló pé gbogbo èrè yìí. Lórí ẹlẹ́ta sálí mọ́ta mi. Ọ̀rẹ́ ní ẹ̀mí àjọkálá ṣẹ́dẹ́ mi. Aláwùsá sì lè mọ̀nà alẹ́ sí ìyá ẹ̀rẹ́ kò kẹsẹ̀. Kí ló pè wá fún wọn ọmọdé kólé màdìbà? Wọ́n ní káwá bá lọ́ọ̀ṣì. Lọ́sìn of new films. Lọ́sìn of new films. 2 in 1. Ọ̀run mi o. Àti nínú lọ́wọ́. Màmá sẹ́mẹ̀tì pa òkú lè bàbá dé. Thank you. Màmá mi, alága sálẹ̀ mọ́tà mi, ọmọ kí mẹ́ta ní mẹ́jú. Ìkan sówó, ìkan sóyún, ìkan sàlárè bàbá ṣe. Bọ̀dà Bọ́lá jìyà, bọ̀dà Bọ́lá jìyà Káyọ̀dé o. Bọ̀dà Fáwùsà tó rà Àbíkẹ́. Bọ̀dà Kàkímù Aláàdìsá o. Bọ̀dà bàbá Kúndé mi sáàyè. Bọ̀dà Sòkúnbọ̀ àmọ̀pẹ́ o. Ìyá wa kú ìgbìyànjú. Ìyá ó ṣe ẹ̀yọ̀ ká tó jẹ́ ẹ̀kọ́ rẹ̀ o. Kò jẹ́ nílẹ̀ ìlọ́lọ́ lọ́wọ́ bá. Bó ṣe dàgbà tó, bẹ́ẹ̀ ni màmá ń jára mọ́ o. Ìpè kò ní rẹ̀ mí. Ẹ̀gbọ́n ohun tó ń sọ fún mi ni. Ẹ̀gbọ́n táyà ká sọ fún mi ní kí wọ́n wí. Wọ́n ní màdìbà níbi táwọn dàgbà dé yìí. Wọ́n nílé ọkùnrin wo làwọn ọmọ wa lọ sílé mọ́ náà ní ìgbà ọmọ amálábìnrin owó lọ́wọ́ ẹ̀. Àbí tàlà máa ń ṣe sílẹ̀ máa fún òkúlé. Ọmọlámí ìnà lónìí. Sáàtẹ̀ olúwo Pátápátá. Aláṣẹ Mọlámíkan Global ẹlẹ́yinjú àánú tó ṣe bọ́mọdé tó ṣe bá gbàlagbà mọ̀ gbà fún ẹ̀dọ́gba. Ọdún bá kàmọ́rù níbi. Ọlá ṣe níbi láàbí o. Sáàdé olúwo ọ̀gá pátápátá. Ọ̀gá wà lọ́tọ̀ o. Ọ̀gá pátápátá wà lọ́tọ̀ o. Mo bá wọn ọ̀gá ó máa níbà. Mo bá wọn ọ̀gá pátápátá. Ọ̀gá ni wọ́n. Ọmọlábí náà fún kí ọ̀gá àwọn pátápátá. Àgbà kí o, gbogbo ìdílé lánàá. Àgbà kí ìdílé lánàá. Bọ̀rọ̀ kìíní, Ààrẹ Ọ̀nà Kakanfò, owó bàtà ní títí bá mi kí. Ṣìkà ní Adams. Ààrẹ Ọ̀nà Kakanfò. Sákẹ́lúwò.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.